Ilé-ẹjọ́ tó ga jù lọ dá Lawan láre, wọ́n lóun lolùdíje fúnpọ̀ sẹ́ńtítọ́ táwọn fàṣẹ sí. Ìlẹ̀kẹ̀ má já sílé má já síta, ibì kan nílẹ̀kẹ̀ máa já sí. Béèyàn méjì bá sì ń fa abẹ mọ́ ara wọn lọ́wọ́, ẹnìkan lábẹ yóò pa lọ́wọ́. Ọ̀rọ̀ yìí ló ṣe rẹ́gí pẹ̀lú ìdájọ́ ilé-ẹjọ́ gíga jùlọ nílẹ̀ wa tí wọ́n gbé kalẹ̀ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 6 oṣù kejì yìí, lórí àríyànjiyàn nípa ẹni tí yóò ṣojú àwọn èèyàn ẹkùn ìdìbò Àríwá Yobe nílé ìgbìmọ̀ asòfin àgbà, ìyẹn Sẹ́nẹ̀tì, lórúkọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, nínú ètò ìdìbò tó kù ọ̀sẹ̀ 3 péré yìí. Ilé-ẹjọ́ náà ti pàlùmọ́ Ọ̀gbẹ́ni Bashir Machina tó ń polongo ìbò látọjọ́ yìí nídìí. Wọ́n ní olórí àwọn aṣòfin, Sẹ́nitọ́ Ahmad Lawan, ní ifá àwọn fọre fún. Bákan náà nílé-ẹjọ́ gíga jùlọ ọ̀hún tún wọ́gi lé ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn èyí tó ti dá Machina láre, tí èyí sì ṣe rẹ́gí pẹ̀lú ìdájọ́ tí ilé-ẹjọ́ gíga kan ti kọ́kọ́ gbé kalẹ̀ lórí àríyànjiyàn náà. Ilé-ẹjọ́ gíga jùlọ ní àwọn àṣìṣe kan tí kò tọ̀nà tí kò sì yẹ kó wáyé ṣẹlẹ̀ nínú ìgbẹ́jọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn. Wọ́n ní ọ̀kan lára ẹ̀sùn tí olùjẹ́jọ́, ìyẹn Machina, fi kan olùpẹ̀jọ́ tí í ṣe ẹgbẹ́ òṣèlú APC ni pé APC lu òun ní jìbìtì, wọ́n yọ orúkọ òun kúrò, wọ́n fi ti Lawan rọ́pò ẹ̀. Bẹ́ẹ̀ òun lòun jáwé olúborí níbi ètò ìdìbò abẹ́lé tí wọ́n fi yan olùdíje, èyí tí Lawan kò kópa nínú ẹ̀ rárá, torí olórí àwọn aṣòfin náà ti lọ díje fúnpò ààrẹ nínú ètò ìdìbò abẹ́lé míì nígbà yẹn. Wọ́n nírú ẹ̀sùn ìwà jìbìtì bẹ́ẹ̀ kò yẹ lóhun tí ilé-ẹjọ́ èyíkéyìí yóò gbójú fòdà tí wọn yóò fi ẹ̀tẹ̀ sílẹ̀ pa làpálàpá. Níṣẹ́ ló yẹ kí wọ́n túṣu désàlẹ̀ ìkòkò ẹ̀sùn yẹn ni, kí wọ́n sì pe àwọn ẹlẹ́rìí láti fìdí òdodo múlẹ̀. Kíkọ̀ tí wọ́n kọ̀ láti ṣe bẹ́ẹ̀ ló mú káwọn da ìdájọ́ wọn nù bí omi ìṣanwọ́, tí ẹjọ́ náà fi wá padà ṣe Lawan lóore. Àwọn mẹ́ta nínú ìgbìmọ̀ onídàájọ́ ẹlẹ́ni márùn-ún tilé-ẹjọ́ gíga jùlọ náà ni wọ́n fẹnu kò pé kí Machina kúrò nípò olùdíje, kí Lawan sì bọ́ sáàyè ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n pàṣẹ fún àjọ elétò ìdìbò ilé wa, INEC, láti fi orúkọ Lawan rọ́pò Machina lẹ́yẹ òsọ̀kà. Ẹ ó rántí pé oṣù karùn-ún ọdún 2022 tó kọjá ni wọ́n kéde pé Bashir Machina borí láìsí alátakò níbi ètò ìdìbò abẹ́lé APC lẹ́kùn ìdìbò sẹ́nẹ̀tì àríwá Yobe. Kò pẹ́ lẹ́yìn náà tí Ahmad Lawan fìdírẹmi nínú ìdíje fúnpò ààrẹ níbi tí wọ́n ti kéde Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí olùdíje, ní ẹgbẹ́ APC bá tún ṣètò ìdìbò abẹ́lé bòńkẹ́lẹ́ kan lọ́tọ̀ níbi tí wọ́n ti ní Lawan ló yege. Wọ́n ní kí Machina juwọ́ sílẹ̀ fún un. Ńlọkùnrin náà bá fà kékọ́rí, ó sì gbalé ẹjọ́ lọ. Nínú oṣù kẹsàn-án ọdún 2022 nílé ẹjọ́ gíga kan tó wà nílùú Damaturu kéde rẹ̀ pé òun ni olùdíje fúnpò sẹ́nẹ́tọ̀ gidi. Wọ́n ní kí INEC forúkọ ẹ̀ sílẹ̀. Lawan lòun ò gbà, ló bá pẹjọ́ kòtẹ́milọ́rùn. Oṣù kẹwàá ọdún náà ni ìdájọ́ kòtẹ́milọ́rùn wáyé. Machina yìí kan náà sì ni wọ́n mú. Wọ́n ní kí Lawan lọ wábì kan jókòó sí. Níbí yìí lọ̀rọ̀ dé tí Lawan fi lóun ò ṣẹjọ́ mọ́, òun ti gbà fọlọ́run àti pé ẹnìkan kì í jẹ́ kílẹ̀ ó fẹ́. Ó lóun fara mọ́ kí Machina lọ. Àmọ́ ẹgbẹ́ òṣèlú wọn APC ní àwọn sì fẹ́ kẹ́jọ́ náà dé ilé-ẹjọ́ gíga jùlọ, èyí tí ìdájọ́ rẹ̀ wáyé lọ́jọ́ Monde yìí, tí ìdájọ́ náà sì dẹ́rìn pẹ̀kẹ́ Lawan gẹ́gẹ́ bí olùdíje tí wọ́n fàṣẹ sí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.